Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ìbà ọba kọ́dá lónìí, ìbà ọba ṣẹ̀dá, ọba tó jẹ́ kí ọjọ́ yọ lọ́dọ̀ ẹni tí gbogbo wa ti wá, lọ́dọ̀ ẹni tá a máa padà sí. Ìbà ẹ̀yin yèyé, ìbà ẹ̀yin bàbá, ìbà gbogbo ẹ̀yin àgbààgbà tí ń jẹ́ káyé rọmọ lọ́rùn. Ẹ jẹ́ ojú wa ṣe lónìí o. Gbogbo àwọn ọ̀tá wa tó wá lókùn bí tá a fẹ́ gbégbà, ẹ bá wa ṣe ìdájọ́ wọn. Gbogbo ẹ̀yin ènìyàn wa jákèjádò àgbáyé lónìí, kò sí much tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ sáré sọ àwọn kankan ni, torí wọ́n ló ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. And the way tí àwọn kan fi ń gbé ọ̀rọ̀ Yorùbá struggle yìí, ó ń clear lójoojúmọ́ wípé ó dàbẹ́ ni pé wọ́n ń ṣàfarawé àwọn tó níṣẹ́ ni, àwọn kọ́ ló níṣẹ́. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ẹni tó bá jẹ́ pé òun ló níṣẹ́ kò ní fẹ́ kíṣẹ́ òun bàjẹ́, but ẹni tó bá jẹ́ pé kì í ṣe òun ló níṣẹ́ á gbé anyhow. That's why I'm asking you, what is my offence tẹ́ fi ń lépa mi? Èmi ò fẹ́ sọ̀rọ̀ síta, mi ò fẹ́ pariwo, but ẹ̀yin fúnra yín lè ń tú àṣírí ara yín, lè ń pariwo ara yín síta. Ibi tí mo wà ń sìn yín náà, mi ò tí ì lè sọ much, mo kàn fẹ́ sọ díẹ̀ ni. Inú mi dẹ̀ dùn, inú mi dùn gan bọ́lọ́run ṣe ń bá mi tú àṣírí yín, tẹ́ ń fẹnu ara yín kà bí àjẹ́ tó jèpo ọ̀bọ̀. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Queen B, torí mo gbọ́ voice note táwọn náà ṣe tó bá mi fún yín lésì. Mo dúpẹ́ lọ́wọ́ màmá ọlá, màmá Òkúwọ̀bì, mọ́mí Fúnkẹ́ Bello, ìyá Kogi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi fún wọn lésì, torí mo rí i pé ẹ fi ìwà abiyamọ tó tọ́ hàn, ẹ ò gbè sẹ́yìn èké, ẹ ò dẹ̀ gbè sẹ́yìn àwọn ìkà. So mo really appreciate gan. Mo wá sọ pé ẹ̀yin tẹ́ ṣe dáadáa, Ọlọ́run á bá mi san yín lẹ́san dáadáa. Ẹ̀yin tẹ́ tún ṣe lọ́nà kejì náà, Ọlọ́run á bá mi san yín lẹ́san ọ̀nà kejì. Àdàbí á máa jà lórí gbogbo wa lórí ìrìn àjò yìí. Àdàbí ni o, àdàbí ni á máa jà lórí everybody. Tá a bá sọ wípé a fẹ́ gbé ìtẹ̀síwájú Yorùbá jáde, we don't need to create disunity, we don't need to create hatred, we don't need to be the enemy of any king or enemy of any government. We don't need to be enemy of any politicians. Being a Yoruba nation lovers or member should not make you an agent of division or a messenger that mesmerize peoples and bastardize their image. That should not be. Ìyẹn ò fi hàn wípé ojú ọmọ Yorùbá tòótọ́. Tó bá ló wà níbì kan kí nǹkan máa bàjẹ́ torí pé o fẹ́ dìde, o ò lè dìde yẹn. Nǹkan tó ń wá ní ìdí kíní yẹn kò lè bọ́ sí fún ẹ. Tipátipá kọ́ náà. Àwọn kan ti ń gbé struggle yìí bọ̀ kó tó débi tó wà yìí. Wọ́n ti ń gbé bọ̀ láti 1914, látòrí àwọn bàbá wa tí wọ́n dá Anglican Church, African Church sílẹ̀, tí wọ́n ń gbé ṣàkí wọnú church pé ẹ máa fọwọ́ kan sin Ọlọ́run, kẹ máa fọwọ́ kan mọ́ ohun ìjà, ohun ààbò, kẹ máa fi mú dání. Lọ́ ti ń gbọ́rọ̀ Yorùbá bọ̀, kì í ṣe 2020 tẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo yìí. Ẹ̀yin lẹ dé tẹ fẹ́ kí ọ̀sán dòru láàrin ìṣẹ́jú 2, tẹ fẹ́ kí magic ṣẹlẹ̀ overnight. Kò dẹ̀ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní bí àwọn bàbá yẹn ṣe ń gbé bọ̀, tá ò bá ní tanra wa jẹ, ó ní bí wọ́n ṣe ń gbé bọ̀. A true Yoruba lovers, a true indigene, inborn of Yoruba, so-called agitator or whatever you call yourself, you must first of all be recognized by federal government. That is one of the things tí yẹ pé most of you ẹ ò mọ̀, tẹ fi ń jẹ́ kí, and most of you know, you know this thing, but what you are doing is that you just want to put people in problem. Ẹ mọ̀ọ́mọ̀ ń ti àwọn ènìyàn sí wàhálà ni. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ sọ àwọn èèyàn di ọ̀tá ọlọ́pàá. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ sọ àwọn èèyàn di ọ̀tá àwọn ọba. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ sọ àwọn èèyàn di ọ̀tá àwọn ìjòyè. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ sọ àwọn èèyàn di ọ̀tá àwọn politician. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ sọ àwọn èèyàn di ọ̀tá army and all that. Ok, ìgbà tẹ́ bá sọ gbogbo ọmọ Yorùbá di ọ̀tá everybody tán, ta ló ibo ló kù tọmọ Yorùbá fẹ́ rìn sí? Ibi tí mo ti ṣẹ̀ wọ́n nìyẹn o. Mo lọ́dọ̀ chief imam wípé ok o bàbá, báwo la ṣe fẹ́ ṣe?
Eléyìí alóhun ti bàbá Akíntóyè, eléyìí alóhun ti bàbá Ìgbòho, eléyìí alóhun ti màmá Onítìrí, eléyìí alóhun ti Chief Imam. Bàbá, ọ̀nà wo la fẹ́ gbé kínní gbà tọ́rọ̀ ìfẹ́ máa lójútùú tó máa fi gún gẹ́gẹ́? Bàbá yẹn dẹ̀ sọ wípé ìdí táwọn fi dákẹ́ nìyẹn, because there is no order. Orderliness is so far away from this struggle. That's why táwọn fi dákẹ́, pé kì í ṣe pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, but Yorùbá Nation ti tàwọn kò ní pé káwọn gbógun ti federal government, pé àwọn máa fi ìwé tó ní. That is why táwọn fi gba grand commander Manowar Nigeria. Being a grand commander doesn't make you an enemy of your generation. It doesn't call for that. It has not gotten to that level, for God's sake. Number one thing, if you want an organization, not even a country, not even a nation, just a simple organization, before you can get this thing, number one, lórí ilẹ̀ tó wà yẹn, àwọn ìjọba gbọ́dọ̀ dá ẹ mọ̀. Kì í ṣe pé kọ́ dá ẹ mọ̀ pé wọ́n kàn ń pariwo. Rally is not all about making noise, dancing about. Rally is all about creating influence, showing your talent, showing your skills, showing what you have acquired that you want to expose, that you want to express to the people, to the community, that you want to offer your generation. That is what rally is called for. Kì í ṣe ká máa yìnbọn sókè, máa jùgò sókè, máa jó kiri, máa ṣe nìkan ní rally. Ariwo nìkan kọ́ ní rally. Nǹkan tí ẹ ti build, nǹkan tí ẹ ti achieve for long years, for long time, tí ẹ dẹ̀ fẹ́ kí gbogbo ayé rí, tẹ́ fẹ́ gbé jáde, òun ló fi ń ṣe rally. Èèyàn kì í ṣe rally tán kó bẹ̀rẹ̀ sí ní jà káàkiri. No, that is not how they get a nation. You first of all get your securities. You first of all build your role models. You first of all get your media crew. You first of all get people in government. You first of all get officials to the kings. You first of all get officials to different parastatals that matters in town. You penetrate under before you make noise in the open space. You don't just come out and begin to create enemy and begin to say you are the choosing one. Therefore, you have to lead by force, by fire, and you have to condemn anybody who is not going with you. It's not done anywhere. It's not by force for me to stand against Tinubu or stand against anybody. It's not by force for me to stand against Onitiri or stand against Chief Igboho Majasola. It is a choice. Life is a choice. I stand for the truth. If you know you carry the truth, let us see it. Then we support you. It's not by force. Let us see your influence. What are you doing to gain the mind of the people? Nǹkan táwọn baba ńlá wa ṣe ń gbà yẹn náà nìyẹn tó fi da gbogbo ẹ̀rú táwọn èèyàn fi sákò nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Eléyìí ẹ lọ mú ẹ mú wá, ẹ ní gbẹ́jọ́ ẹnu ẹ, bóyá ọlọ́pàá wọn, bóyá òótọ́ ọlọ́pàá wọn, bóyá wọ́n ròpù ẹ ní, ẹ ti pa, ẹ ti bẹ́ orí ẹ̀ sí di Ògún, ẹ ti bẹ́ orí ẹ̀ sí di ìdí Ṣàngó. Àwa wí tán, ẹni ẹ ò lọ́mọ nílé tó fẹ́ wọlé dè yín. If you are going to be an activist, you must be legit. Ojú ti là. It's not compulsory. Ẹ wọ́n ti gbé mi tì mọ́lé, wọ́n ti tì mí mọ́lé, wọ́n ti kó mi lógun, wọ́n ti fogun jà mí, wọ́n ti gé mi lápá kan, wọ́n ti pàyàwó mi, wọ́n pọ̀ ọmọ mi, wọ́n ṣe kinní kan fún ẹ. Ìyẹn nìkan kọ́ ló fi ń jẹ́ activist. Ojú ti là. And for your information, ìwọ tó kàn lọ́n sọ̀sọ́kúsọ kiri yẹn, mi ò tí ì ráyè tiẹ̀ torí àjò ni mo ṣe wà báyìí. Máa farabalẹ̀ gbọ́ gbogbo nǹkan tó sọ, máa dẹ̀ báyìí analyze ẹ̀. Ẹ̀yin ìrankíran wọ̀nyí, wàhálà tí Gbòho ò dá gan, ẹ ti dádọ̀bù ẹ̀ sí Gbòho lọ́rùn. Why? Ẹ jẹ́ kí ẹni ẹlẹ́ni sinmi náà. Tí ẹ tó lẹ́rù ìtó wà nígbà bàbá yẹn ó tó rán. Ẹ kàn tún dá sí ni, ẹ kàn ń dákun ni. Ẹ̀yin abániwọ̀rọ̀ bá àrídá gbogbo ẹ ẹ̀pọ̀ tí ẹ rí o, ó ti lọ sọ́dọ̀ Chief Imam o, ó ti lọ gba information o, information tó lọ gbà yẹn o, àwọn Onítìrí ló ránṣẹ́ o, ó ti lọ ta information fún Onítìrí o. Ẹ on the 29 o, tó bá ti ń búra fún bàbá Tinubu lọ́hùn o, ẹ à máa ṣe tiwa ń lé ń bí o. Ẹ kí ni ìtumọ̀ yẹn? Vision yàtọ̀ ọ̀tọ̀ náà. Ọmọ Yorùbá dẹ̀ ní gbogbo wa. Bàbá Tinubu express ara ẹ̀ láti di president, kò yẹ kó jẹ́ headache fún yín. Onítìrí express ara ẹ̀ láti take a baton to lead for the emancipation or the deliverance of our generation in our own little way. Kò sọ pé ó sọ̀rọ̀ ẹ̀ di president now. Bó ló ti sọ pé òun fẹ́ di president? She just throwing her light. I don't know your problem with that woman. Chief Imam láwọn fẹ́ kí Yorùbá tẹ̀síwájú, kí Yorùbá wọnú mọ́lẹ̀ lọ́kọ́, wọnú òmìnira, kọ́ wọnú ayọ̀. Ìyẹn ò sọ wípé wọ́n ti sọ pé àwọn di president gbogbo Yorùbá náà.
This thing, you will sit down, you will bend your back and you will write, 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 and you will dialogue, do meetings upon meetings, travel far and wide. Yorùbá Nation tẹ́ fẹ́ gba, Yorùbá tó jẹ́ pé ìpìlẹ̀ Yorùbá gan látilẹ̀, most of the people ló ti bàjẹ́ látilẹ̀. Ọ̀rẹ́ ni tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lólódodo fẹ́ ṣe? Wọ́n ti bà nǹkan jẹ́ gan, wọ́n ti fèèyàn bọ̀ọ̀gùn, wọ́n ti pààyàn, wọ́n ti ṣe many things, wọ́n ti fèèyàn rúbọ, wọ́n ti fèèyàn ṣẹ́ṣó, wọ́n ti bà foundation Yorùbá jẹ́, wọ́n ti rubbish ẹ̀, wọ́n ti set àwọn babaláwa up, wọ́n ti ṣe a lot of havoc débi pé many people were interested lórí anything Yorùbá culture. We have to show love. Kì í ṣe jàgídíjàgan la tún máa fi sọ pé a fẹ́ gbé Yorùbá jáde mọ́. It's not done. But ẹ̀yin fẹ́ máa fi jàgídíjàgan àti wá wèrè, ẹ fẹ́ máa fi gbé Yorùbá, ẹ fẹ́ máa fi gbé Yorùbá lárugẹ, kò lè work. If Nigerian government are now killing people, so what is now your contribution to restore the people that they are killing? And àtijọ́ tó ti ń pariwo pé Nigerian government ṣe gbá ó ṣàwò, have you come out to face them? Can you face them? There are tactics. I'm not following your way doesn't mean that I don't love you. It's an act of ignorance to believe that, for me to believe that because you are not seeing the life the way I'm seeing it, then you are my enemy. It's never done that way. Many people talking today, they are so selfish. They are so self-centered. It shows greed in their blood. They have no foundation. They said they want to lead the country. If you say you want to lead, you must have a foundation. Where is your foundation? There are people who called leaders. You have to show that you deserve to be a leader before coming out. What and what have you done that justifies you to that you can lead people? It's not by force. Ibo ni Tinubu ti gbowó fún Onítìrí kó lọ máa gbowó fáwọn èèyàn láti pa Yorùbá Nation? You people are liars. You people are bloated and bloody liars. You are not sincere. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe jẹ́ ká nísinmi, ẹ̀yin náà ẹ̀ ní nísinmi lágbára Ọlọ́run. Tó bá ti ń da fún yín tẹ́lẹ̀, kò tún da fún yín mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń da kínní ìrú, tẹ̀ ń parọ́ oríṣiríṣi, tẹ̀ kàn máa dédé jókòó, tẹ̀ kàn máa gbé orí, tẹ̀ kàn máa parọ́ jáde nínú orí, tẹ̀ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́yàn. Lágbára Ọlọ́run, ẹ̀ ò ní sinmi. It's not an overnight thing. What are your marketable skills that you have that you can do it? What are the things that you have achieved that can show that yes, you know what you are doing? It's not by making noise, not by bullying anybody, messing people, bastardizing people's image because of what you want to hit, and you are not going to get it. Let me give you these quotable quotes for your information. Until you have built your defense to the point whereby your oppressors have no choice than to fear your God, than to love you, and to feel sorry for the evil that they have done to you to the extent that they succumb under your feet, you are not fit to be a good representative. Tí o bá ti dé ìpele tó o bá ti tó bá lọ fẹ́ o jẹ́ akọ̀yà àbò jẹ́ aṣojú ìran kan tí tó ń jìyà, ó fẹ́ gbà wọ́n sílẹ̀, tó o bá ti impress àwọn tó ń oppress yín, tó o bá ti gbé ìgbésẹ̀ tó tayọ àwọn tó ń fìyà jẹ ìran yẹn, tó o bá ti ṣe nǹkan tó jẹ́ wípé àwọn tó ń fìyà jẹ yín, tó ní í lára, wọ́n á feel sorry, wọ́n á feel remorse, wọ́n á wò pé ah, àwọn ti ṣèṣe àwọn láti inú ọkàn wọn, wọ́n á rí wípé nǹkan táwọn ń ṣe ò dáa, wọ́n á dẹ̀ tẹrí ba láti wá bá ẹ sin irú Ọlọ́run tó sìn tó gbà ẹ́ lọ́wọ́ wọn. You are not a good representative. O kì í ṣe olórí gidi. Your oppressors must feel sorry and succumb under your authority if truly you are a leader. Until you have gotten to the level whereby your oppressors can say they are sorry from their mind, then your power is so shallow. So that is a bit I want to say for now. Our major purpose ní tàgbẹ̀tọ́lọ́dẹ, àpapọ̀ gbogbo ọlọ́dẹ ilẹ̀ Yorùbá àti àpapọ̀ gbogbo àgbẹ̀ ilẹ̀ Yorùbá, our own concern is security, enough good lawyers that knows what they are doing, that can stand before the government, not quacks, not noise makers, not selfish and greedy sect of people, not molesters. We just need group of lawyers that can continue to write, to write, to write, to make research until we won.
And we need enough security to watch our back. So sudden challenge will not swipe us away. Then the indigenes will be free. Enough of all these lies, enough of all this noise that we are making about. Ẹ máa ma ṣoògùn, ẹ máa ma ṣoògùn, ẹ máa ma káwọn èèyàn, ẹ máa ma fi olúgbòhùn darí àwọn èèyàn. Àṣírí yín ò ní bò lágbára Ọlọ́run. Mi ò tí ì dé o, mò ń padà bọ̀. Mo kí yín o, mo rí yín, Honourable Adésínà, mo rí yín, màmá mi Annie Bọ́lájí, mo rí yín, Dáre Fátókùn, Mr Olúṣèyí, mo rí ẹ̀yin náà o. Mo kí gbogbo ẹni tó máa rí vision, ẹni tó máa rí message. I will be back very soon again. Mi ò ní dákẹ́ o. Mẹ́tàlá yín, ẹ ní mú wa dákẹ́, torí ẹ àṣírí yín ò ní bò, àṣírí yín ò ní bò lórí matter yìí, àṣírí yín ò ní bò. The reason why I went to Chief Imam, I will tell you, and what my eyes see, I will tell you.